Ẹyẹ bíi 21, 22 báyìí máa ń ka bọ́yìn ka scott fún wòtòwòtò nìyẹn o. All the way from Òjèrè, bọ́yìn ka scott mi nìyẹn o. Ẹ wò, gbogbo àwọn ìyá lọ́jà lọ́jà mi máa ń dó wọn ṣeré ni, máa ń ti gaza, mi ò rape wọn o. Tẹ bá dẹ̀ sọ fún mọ́ èmi páyé ni mi, wọ́n mi máa bá yín fà pé kò sọ́mọ́ tó ẹ bá lè mọ̀ pé mo kàn mo lóyà. Mo mọ̀ pé ìyá mi ò lè jèrè mi o. Bàbá mi ọmọ mẹ́sàn-án ló bí. Daddy mi fẹ́ yàwó mẹ́ta, ọ̀daràn náà ni daddy mi. Àwọn ọmọ jọ èmi fúnra mi gan, ìyàwó mẹ́ta mo fẹ́ tí mo kàn tó àwọn fine fine girls. Pátá wà ní ẹgbẹ́ ayé ìjókòó wa, ẹ jẹ́ kí n máa kà wọ́n. Àwọn ẹyẹ gangan, àwọn náà ní ìjókòó, àwọn ṣìgbó ayé, ṣìgbó ẹyẹ, Oscar, kí tẹ lórúkọ wèrè wèrè tó wà ní Abẹ́òkúta iná tó wá wà FM mátọ́mi wà ń bẹ́ o, Yáyá tún wà ń bẹ́ o. Ó ní bọ̀bọ̀ kan tó ń pè ní Sàáké, àwọn eléré náà wọ́n sì máa lọ bá mi gbé Sàáké. Sàáké òun ló ń sponsor àwọn ẹyẹ tó fi lọ ń gé orí olórí, tó fi ń gápá lápá. Ìgbà tí bàbá ṣá mi, mo wọlé ti fá mi, mo tẹ fá mi, mo bògún mi, mo fún lómi, mo fún lépo, mo fún ní nǹkan tó fẹ́. Wọ́n ní pé kí n jà wípé bàbá yìí, wípé àwọn kidnapper, àwọn apààyàn ni bàbá landlord ẹ̀gbọ́n mi, kò sẹ́ni tó lè gbélé bàbá yìí tó lè ṣoríire. Mo dẹ̀ fẹ́ tú àṣírí ẹ̀. Kọ́bọ́ọ̀dù márùn-ún tí mo bá, mo ti já mẹ́ta. Mo bá orí odidi ológbò, abo odidi ológbò, mo bá ọṣẹ inú ẹ̀, mo bá ẹ̀jẹ̀ èèyàn live tẹ́yìn èèyàn lè rí evidence wà. Kọ̀ọ̀kan yẹn, ìgbà yẹn tí ẹ̀jẹ̀ wà ń bẹ̀, ó sì wà lọ́wọ́ mi. Mo dẹ̀ tún kó bá kó báàgì kan oríṣiríṣi iṣẹ́. Kọ́ńbọ̀dù méjì sì wà ń bẹ̀ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ máa tẹ̀lé mi débẹ̀ o, tá a máa fi já kọ́ńbọ̀dù méjì. Bóyá èèyàn ló wà ń bẹ̀ mi ò mọ̀ o, bóyá apá ló wà ń bẹ̀ mi ò mọ̀ o. Pọ̀ inú ẹrù kọ́ńbọ̀dù mẹ́ta tí mo já, mo bẹ́ egungun èèyàn bẹ̀, mo bá run òkú, oríṣiríṣi aṣọ, oríṣiríṣi ọṣẹ. Mo gbọ́ dídí ọ̀sán yìí tí mo dáná sànsán yìí, mo gbọ́ ọ̀sán yìí jáde, ọ̀sán yìí ké bẹ́ẹ̀ mi. Mo ní tí mo ti ṣe, tí mo fẹ̀jẹ̀ mi gbé ẹ, tó bá jẹ́ pé mi ò fẹ̀jẹ̀ mi gbé ẹ, mi ò ní sún ẹ o, mi ò bá máa lọ bọ́ ẹ ní bọ̀ tí mo ti fi ẹ̀jẹ̀ mi kàn ẹ́, màá sún ẹ. Ọ̀sán yìí tí mo sun tó jókù, ó sì wà níbi tí mo gbé sí lọ́dọ̀ bàbá. Mo tún wá gbé ọ̀kadà mi tí mo rà fẹ́ gbọ́n mi ní kó máa fi ṣẹ̀ṣẹ̀ rìn, mo tún wá gbé, mo lọ tà fáwọn àbókí torí ó ti offend mi. Àwọn àbókí tí mo tà fún, ọ̀kadà tí mo rà ní 1.4, mo tà fún wọn ní 800, ó wá fún mi 50,000 níbẹ̀. Ó kù èlò? Ó kù 750. 750 yẹn sì lọ́ fi wá náàbù mi. Ìgbà tó gbọ́n pọ̀ ti gbé mi. Ah bàbá, tá bá lọ sí HIT nígbà yẹn ni o. HIT mi pé ọjọ́ tó bá ti fún wa ní details pé ẹyẹ tó ti pààyàn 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 tó ń wá tí wọ́n rí, tó bá wá pè mí lábẹ́tẹ̀ mi pé, "Hello, Lord Jesus, how you dey be na? May you nab this t-shirt for us, we go settle every every." Nab am pé ká pa. Tó bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ báyẹn, abẹ́ ti gbé. Èmi ní court, nǹkan tí n bá fẹ́ lọ́ màá bá mi fẹ́. Èmi ò ṣe àyè ìtàn máa ń tẹ̀lé o. Tí wọ́n gbọ́, mo wá ta machine yẹn sìn. Ìgbà tó wà ní pé àwọn ọlọ́pàá ti wá gbé mi, àwọn olómi, olómi lórúkọ ẹ̀, olómi lágọ̀ọ́ ajẹ́rìí. Tá a bá ti gé apá ẹyẹ àtọwọ́ ẹyẹ, olómi mò ń ta fún lágọ̀ọ́ ajẹ́rìí. Ìgbà tí case wá ṣẹlẹ̀, olómi gangan ó wá dìde ọlá pé mi ò tapá fún mọ́. Mo lé mi ò pull game mọ́, pé mi ò fẹ́ wà láàmú. Èmi kọ́ fẹ́ di president, mo fẹ́ di governor. Èmi kọ́ fẹ́ di ààrẹ orílẹ̀-èdè, mo fẹ́ di ààrẹ orílẹ̀-èdè. Èmi náà fẹ́ máa pàṣẹ àbí kí n di pásítọ̀. Mo ní mi ò ṣe mọ́. Olómi gangan ló wá dìde pé ẹ ṣé mi kí lèmi fẹ́ ṣe? Ọdẹ ń bẹ̀ mí bẹ̀ mí, ìtọ́ ṣá mi, ṣọ́ọ̀tì pa mí ni. Mo ní bàbá, kò dẹ̀ ní dá fún yín, kò ní dá fáwọn ọmọ yín, gbogbo àwọn ọmọ tẹ́bí ẹ̀ ní jèrè kankan nu wọn.
Ìyẹn bàbá yẹn lọ́hùn. Mo wá lọ gbé olómi, mo ní àwọn SWAT náà wá mú mi, ọkọ̀ òróró, àwọn mọ̀pó mọ̀pó mẹ́rin àtajá méjì. Àwọn mọ̀pó yẹn náà, ẹ̀yin ọmọ Nàìjíríà, bá ń gbaṣọ lọ́rùn wọn o. Ọkọ̀ 150 lápò mi àti iPhone méjì, ọláwọn òkú 150 mi, 150,000. Àwọn mọ̀pó yẹn, bàbá ló tún wá lọ gbé mọ̀pó wá o. Àwọn mọ̀pó yẹn sunú àdúgbò wa lágọ̀ọ́ Ajẹ́rìí níjókòó fún 7 days. Wọ́n sun wájú ilé mi sẹ́kùlé. Tí má fẹ́ pa wọ́n, máa pa wọ́n bọ̀. Mo ti sọ pé mi ò fẹ́ wàhálà mọ́, mo ti sọ pé mi ò jagun mọ́. Àwọn mọ̀pó yẹn, àwọn CDA wá pè mí lọ́jọ́ Wednesday ní pé, "Peter, àwọn ọmọ school lè lọ school mọ́ tó inú àgọ́ Ajẹ́rìí, a sì ní school bíi mẹ́rin nínú àgọ́ Ajẹ́rìí. Àwọn ọmọ school lè lọ school, àwọn ọlọ́jà ò lè tajà. Jọ̀ọ́." Ẹ lè rí i pé àwọn landlord ló tún set mi tó fi mú mi lẹ̀. Àwọn mọ̀pó yìí wá dé, wọ́n lè máa dàbọ̀ sókè báyìí. Gbogbo àwọn landlord tó ń bẹ́ mi tẹ́lẹ̀, ọgbà wa ẹ̀ gbá wa ẹ̀ ní sí pé ọjà pa wótòwótò. Èmi ìkà, ọyìnbọn, ọtẹ tí ẹ̀gà sí mi létí, ọtẹ sí mi mú, ọtẹ sí mi lẹ́nu. Mo wá ń rẹ́rìn, mo ní ẹ̀kan pẹ́ẹ̀fù mi lélẹ́yìí. Kí ló dé tẹ́ wá ń da perfume sí lára láì ṣe pé mo jókòó? Kí ló dé? Ẹ wò, ọgbà 150,000 mi, ọgbà fún méjì, ó wá gbé mi lọ sáláyìnlá, kí n wá padà sáláyìnlá o. Mo wá dé aláyìnlá ń sìn, DPO wọn ó dúdú, ó sanra báyìí. Wọ́n handcuff mi, wọ́n handcuff mi méjì lẹ́sẹ̀, wọ́n handcuff mi kan lọ́wọ́. Mummy, ẹ bá lè bá wá bottle wá, máa yọ handcuff mi. Mo wá yọ handcuff yẹn méjèèjì. Àwọn SWAT yẹn sìn ọgbẹ́ mi. Bàtà àwọn landlord ti mú mi lẹ̀ wípé mo mú alájàalẹ̀. Bàbá, gbogbo àwọn landlord àgọ́ Ajẹ́rìí, alájàalẹ̀ ni wọ́n o, ẹbí ni gbogbo wọn. Ìkà ló kọ́ àgọ́ Ajẹ́rìí. Gbogbo àwọn ọmọ náà, wọn ò dẹ̀ sóríire. Ẹ̀rí, mo ní evidence to prove. Ọlá fún mi tọ́jú ìyẹn ọ̀tọ̀. Mo ní evidence to prove mẹ́fà. Ó ní àwọn ẹrù kan tí mo kó nínú ilé bàbá àwòsóńbí pẹ̀lú àwọn ọṣẹ irun òkú oríṣiríṣi tí mo tọ́jú sínú yàrá ẹ̀gbọ́n mi. Inú yàrá bàbá yẹn, ó tún ṣì wà kú bọ́ọ̀sì méjì tí mi ò tí jà rárá. Inú bíbá yìí náà, mo sì kó àwọn ẹrù kan. Ẹni kọ́ bá ń gbé báàgì mi wá. Ìgbà tí mo wá mu tí yó, apá yìí náà mo gbé lọ o. Ọ̀ṣà mi, mi ò jẹ́ kọ́ èmi ọbẹ̀ treat mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, èmi mo ní kọ́ má treat mi nítorí tó bá ràn òkú lẹ́lẹ́jà ń tà. Mo mọ nǹkan tí mo ṣe. Àwọn 21 mo ṣe o, ọmọ 38 years nínú. Ọmọ ìgbà tí mo wá dágbàdo, ẹ máa wá wo níbi àgbàdo olórí burúkú ni o. Ọtí mi mọ́lé, wọ́n handcuff mi, three handcuff, ọṣẹ́ mi mọ́rin. Kílẹ̀ tó mọ́, mo yọ gbogbo handcuff, mo já gate, mo bọ́ta, mo jókòó síwájú gate. DPO dé, mo ní, "Bàbá, èmi tí mo wà nù cell yìí, èmi rè lẹ́nu ọ̀nà. Tí n bá fẹ́ sá lọ, màá sá lọ bọ̀. Ẹ̀kọ́ tẹ́ẹ̀kọ́ mo fẹ́ kọ́ yín, ẹ dẹ̀ máa gbọ́." Ó wá ní kí n má pariwo, pé kí n jẹ́ ká wọlé, láì mọ̀ pé ó tó tọ̀ mí wọlé ni o. Mo tún wọlé, ọtún kó handcuff jáde. Ìwọ̀ ìrírí wine. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ máa gbọ́ o. Olómi tí mò ń tapá fún láti 2013, 2014, 2015, 2016, 2017 kí n tó wà ní boot, òun ló wá dúró tì mí bí eléṣù, nítorí òun àti bàbá yìí, bóyá ó dẹ̀ jọ ń ṣẹgbẹ́ ni, bóyá àwọn apá gan tá à ń tà fún wọn gan, bóyá àwọn bàbá yìí gan ń lò bẹ́ẹ̀, kò yé mi. Kí ni bàbá Kádúpẹ́ fi ọ̀sán ìṣe inú ilé láì ṣe babaláwo? Oríṣiríṣi òǹdè, oríṣiríṣi oògùn tó jẹ́ pé babaláwo míì kò ní. Mi ò fẹ́ mọ̀ bẹ́ẹ̀. Bàbá Kádúpẹ́ òun náà rẹ̀ lágọ̀ọ́ Ajẹ́rìí níjòkó. Bàbá Kádúpẹ́ òun náà rẹ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀ bí. Ẹ wò, ìyàwó landlord tí bàbá Kádúpẹ́ ti bá sùn nínú àdúgbò á ti tó 40 tí ó sọ ọlọ́pàá tó fẹ́ mu. Àwọn ọmọ kéékèèké tí bàbá Kádúpẹ́ ti rape, wọ́n á tó 20, kò sọ ọlọ́pàá tó fẹ́ mu, torí àárín ara wọn náà wà, àárín ara wọn, ẹbí ni wọ́n. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ má tún jẹ́ kí n padà sí nǹkan tí mo ti kọ̀ sílẹ̀, torí tẹ́ bá gbèjà mi jà, mo tó já ara mi gbè. Èmi wòtòwòtò, èmi Èmi ikú bọ́ mọ́ rìn ọmọ òfúra.
Ọ̀rọ̀ orí Fóònù kò ṣe fóònù yẹn, báwo ni ẹ ṣe jẹ́?
Á dáa fún yín. Ìgbà tán mú mi, ọba 150,000 lápò mi, ọdẹ bá fún méjì lọ́wọ́ mi. Ẹ mo sì máa padà ibẹ̀ náà mo lọ. Àwọn mọ̀pọ̀ yẹn wá gbà, wọ́n wá gbé mi lọ ságbàdo. Èmi dẹ̀ ti lọ jálẹ̀ lágbàdo lánàá. Èmi ò mọ̀ pé àwọn mọ̀pọ̀ máa náàbù mi léènì. Ìgbà tá a máa dágbàdo police station, tó máa lọ bá DPO, àwọn mọ̀pọ̀ yẹn gbé mi lọ, tó máa lọ bá DPO. Àwọn ní à bí DPO ṣe jáde, ó ní, "You this boy again?" Àwọn òbó ní à ta ni who's boy again? Mo ní èmi náà ni, èmi tí mo bá wọn jà ní Bet9ja, tí mo ní Bet9ja náà ti wá arrest mi, tí mo bá wọn bí 100 jà, èmi wá mú pò àbá fi pọ́ǹpù ilé epo, mo bá méjì jẹ níbi tó ti ń bá mi jà ilé epo lágbàdo. Ọ̀rọ̀ tí mò ń sọ èkó tí pọ̀ sẹ́mi jí o. Mo bá wọn fà, mo wọnú wọn. Tí má ti gbé báńkù mi, mo ti fa báńkù mi. Ẹ wò, èèyàn máa ń dàbí láìlọ́n lójú mi. Báńkù mi ẹ kọ̀ọ̀kan, ó dẹ̀ bẹ̀rẹ̀ láti 34,000 per gram. Mo dẹ̀ ń gbé mẹ́sàn-án, mo gbé 10 lójúmọ́. Nígbà tí gbó àbí kí n gbé loud, màá kàn máa mu mi, màá máa mu mi níyà, màá máa mu mi omi àti milk. Mo lè má jẹun from January to December. Mi ò rí o, mo tóbi jù báyìí lọ. Bá wàhálà yìí ló jẹ́ kí n gbẹ báyìí o. Kàlúbà tí mò ń gbà ni, kàlúbà tí mò ń gbà ẹ, ó jẹ́ pé àwọn ìyá ọlọ́jà tí wọn ò fẹ́ wàhálà, ó dàbí tax tíjọba ń gbà. Tax yẹn lèmi náà ń gbà. Ìjọba lèmi náà o, Buhari kan lèmi náà o, Tinubu kan lèmi náà o. Ìjọba tèmi ò wọn tẹ, ìjọba tèmi ò ní body guide o. Ìjọba tèmi kò ní body guide. Wọn á mọ̀ pé omi mò ń rìn. Gas, mọ́mí, bí amẹ́ni kejì lẹ́ni ẹ sọ̀rọ̀. Èmi máa lọ sí, ẹ wò níjókòó, ó níbi kan tó ń pè ní Ogun Gas. Máníjà wọn mọ̀ mí, aṣọ lè wọn ò fẹ́ tí màá gbé lighter, tí màá gbé lighter lọ di gas. Mọ́mí, ṣe fẹ́ kí n ba nǹkan jẹ́ ni? Màá bá bàbá yẹ kò ní kó oògùn fẹ́ pa yín, mi fẹ́ dáná sun bíbà, mo tẹ̀ fẹ́, mo fẹ́ rẹ̀ kí bàbá wa ní, "Ọmọ mi, ìjọ ṣe mí jẹ́jẹ́, kí ló fẹ́?" Ó yá, gáàsì báyìí mo fẹ́, kí ni mo fẹ́? 20 wọ́n máa kó fún mi. Àwọn oṣù lè báwa ṣe ń lè bù style wa ni. Ọkẹ́ mo sì lè jọba.
Bẹ́ẹ̀ni, kò Ṣe ṣe.
Ó lè dọ̀la kí n dọba o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Mi ò fẹ́ ṣẹ̀wọ̀n, ọmọ mi ò lè jagun. Gbogbo ètí mò ń ṣe kò jẹ́ kí n ṣe normal normal pẹ̀lú agbára tó wà lọ́wọ́ mi kí n máa pààyàn lọ. Ẹ wò scores mi, 20 upward ni o. Ẹ yẹ bíi 21, 22 báyìí máa ka bọ́yìn ka scott fún wòtòwòtò nìyẹn o. All the way from Òjèrè, bọ́yìn ka scott mi nìyẹn o. Tẹ bá dẹ̀ sọ fún mọ́ èmi páyé ni mi, mọ́ èmi máa bá yín fà pé kò sọ́mọ́ tó ẹ bá lè mọ̀ pé mo kàn mo lóyà. Tí n bá jókòó tí ìyá ẹlẹ́kọ̀ọ́, torí àjàpá nìyá mi ṣe, ẹ sì máa rí ìyá mi náà. Bá jókòó tí mọ́ èmi máa kúnlẹ̀ báyìí, mọ́ èmi máa jẹun lọ́wọ́ mi, torí mò ń fẹ́ ojú àánú ẹ̀. Mo mọ̀ pé ìyá mi ò lè jèrè mi o. Bàbá mi, ọmọ mẹ́sàn-án ló bí.
Ìyàwó mélòó ni daddy yín fẹ́?
Daddy mi fẹ́ yàwó mẹ́ta. Ọ̀daràn náà ni daddy mi. Àwọn ọmọ jọ èmi fúnra mi gan, ìyàwó mẹ́ta mo fẹ́ tí mo kàn tó àwọn fine fine girls. Ẹ bá ráwọn ọmọ ẹlẹ́ni, first wife mi, 18 years ni, sugar mommy. Ẹ bá rí mọ́ daddy, honourable, honourable níyàwó mi, ní bàbá ìyàwó mi. Tó bá ní problem, èmi máa pàṣẹ ni o. Ilé lèmi máa ń wà o. Èmi ò ń jáde lọ́sàn-án. Ìtí mọ́mì gan ní lọ́kì ọlá àwọn aláyé, ọlá àwọn aláyé, àwọn aláyé, àwọn aláyé wọ́n ń júbà àwọn aláyé táwa ń júbà, táwọn sátọ̀, táwa ń sátọ̀. Tàbá ti ní problem, àwọn náà gbé wọn wá. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ẹ ní rí mi. Ṣe rí mi lórí rédíò yìí? Ẹ dá mi mọ̀, ẹ mọ lógo tèmi. Ẹ bá táwa náà ẹgbẹ́ ayé ìjókòó wa, ẹ jẹ́ kí n máa kà wọ́n. Àwọn ẹyẹ gangan, àwọn náà ní ìjókòó, àwọn ṣìgbó ayé, ṣìgbó ẹyẹ, Oscar, kítẹ̀ lórúkọ wèrè wèrè tó wà ní Abẹ́òkúta iná tó wá wá FM Riders Card tó sáwá sẹ́gbà ilé daddy FM ń taabò olórí burúkú ẹ̀gbà tó ń ṣe riders card níjòkó. Ọjọ́ tá a lọ náà bo ìyàwó ààyè, a bá ọ̀kadà 997 nílé daddy ẹ̀. Èmi Mo dẹ̀ kó ọ̀kadà 30, mo lọ tà. Mo wá kó kí ọ̀kadà tó kù, àtẹni tó nà ọ̀kadà o, àtẹni tí ò nà ọ̀kadà o, mo dẹ̀ ń pinlé wọn lọ́wọ́. Ọba wà ń bẹ̀ o, Mátọ́mi wà ń bẹ̀ o, Yáyátú wà ń bẹ̀ o. Àánú làwa máa ń ṣe o, àwọn ò ń jà o. Ó ní bọ̀bọ̀ kan tó ń pè ní Sake. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn bíbà sì máa bá mi gbé. Kí lorúkọ bíbà yìí náà? Àwọn eléré náà, wọ́n sì máa lọ bá mi gbé Sake. Sake òun ló ń sponsor àwọn ẹyẹ tó fi lọ ń gé orí olórí, tó fi ń gápá alápá. Sake Mátọ́mì báyìí gan nínú ọgbà Mátọ́mì, wọ́n ti kọ́ kóòtù síbẹ̀, wọ́n fi ń gbèjà ara wọn ni o. Mátọ́mì gangan fúnra ọ̀daràn ni o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Ó yá, kí ló dé? Àwa tá a jẹ́ cultism gan, ẹ ṣe wá fi wálẹ̀ gan, ká kú máa pa wọ́n, ká máa pa wọ́n, ká máa pa wọ́n, kí peace lè rè. Àwọn náà sponsor ẹ̀yẹ, wọ́n rà bọ́ fún wọn.
Níjókòó.
Àwọn ilé kan pa ọmọ tó ń gé orí ẹ̀ sórí bridge.
Rúbẹ̀nẹ̀.
Kò ṣẹ́yẹ, kò ṣàyè, sponsor ni tọ́lọ́ hàǹgì orí ẹ̀. Gbogbo ìgbà yẹn mo wà nílé, mo kàn wà torí gbogbo nǹkan tó ń ṣe ń gbà yẹn tí kì í ṣe Dre. Dre ní number one gbà yẹn. Bàbá D òun ni case Dre, ó jẹ́ kéṣàn fún Bàbá D. Bàbá D jẹ́ ọ̀rẹ́ lisma tèmi. Michael Yọyín ní lisma tèmi. Michael Ka Yọyín, Yọyín Michael. Ah, èmi rest in perfect peace lódòrí mà Michael, èmi rest in perfect peace. Bàbá jẹ́jẹ́, bàbá jẹ́jẹ́, bàbá jẹ́jẹ́. Ah, Ọlọ́run tó bá dọ̀run kó sọ̀run rè, kéèfó máa wà lẹ́yìn ẹ̀. Ọlọ́run, after you na you. Ẹ̀gẹ̀dẹ̀ tí Michael ṣe ń jókòó, ọmọ alẹ́ 900. Àwọn ọmọ tuntun, àwọn àtàwọn youth, àwọn ọmọ yahoo gan tó ṣe sáàyè, wọ́n á lé 1,000. Ẹ má jẹ́ kí n tó padà sẹ́yìn. Nǹkan tó pa Michael, àwọn ọlọ́dẹ ló pa Michael. Mo dẹ̀ fẹ́ mọ ikú tó pa Michael gan, òun lèmi gan tó fẹ́ wá lọ fi gbalé. Mo fẹ́ lọ gbalé lẹ́lẹ́kẹsàn tó everybody ló ń sá fún kú, èmi dẹ̀ fẹ́ pààyàn. Ẹ̀yin ìjọba gan, ẹ̀ tọ́jú àwa youth. Ẹ̀yin nìkan lẹ́kọ̀ọ́ ń dọ́bẹ̀ ẹ̀ la sẹ́yìn nìkan ni. Ẹ tọ́jú àwa youth náà, àwa youth gan. Ẹ jẹ́ káwa náà di gómìnà. Ẹ jẹ́ káwa youth ká lọ blow House of Assembly, ká pa gbogbo àwọn landlord tó wà ń bẹ̀, gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn bàbá bàbá tó wà ń bẹ̀, ẹ jẹ́ ká pa wọ́n. Nǹkan tí mo fẹ́ kí ìjọba ṣe, tẹ́ bá ti fẹ́ kí n jà, tẹ́ ti fẹ́ kí n gbé mọ́ dírámù, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, mi ò ní kẹ́ ẹ fún mi lówó. Tó bá dẹ̀ yọ owó gan, ẹ fún mi. Mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ, mo fẹ́ ṣe, mo fẹ́ jẹ honourable ní Mẹ̀kọ Àfọ̀n. Ẹ kọ̀ lọ fi mí jẹ honourable. Wàláì, mo ti hang boot. Mo wá sọ wípé ẹni tẹ́ ẹ bá ń wá tọwọ́ bá tó ẹ gbọ́. Mo gbọ́ pé wọ́n kidnap ìyàwó ẹnìkan, wọ́n wá lọ ń pa wọ́n. Kí náà ń pa wọ́n fún? Kò jẹ́ kó pa wọ́n. Tó bá sọ fún un tèmi, gbogbo 20 million gan tán ní ìkọ́fà wọn ò ní yọ ₦1 ń bẹ̀. Ní bá ti lọ bá ifá mi, olórí Ògúndábèdè, olórí olè lèmi o. Mi ò gbébọn lọ káyọ̀mọ̀ rí o. Ọjọ́ tó gba fóònù ọlọ́pàá kan lágbàdo lọ́gbà ayọ̀ tó ń gbọ́gbà ayọ̀, mo dẹ̀ di ọmọ yẹn mú báyìí. Alpha àìdèbí, kí ló ṣẹlẹ̀? Ó lóun ààyè. Mo náà yé ìbò ni ẹ, definitely kò ń ṣàyè. Wọ́n ti wá fààyè ìjàlè ìjókòó ọkọ̀lẹ̀ àná ayé àsìmẹ́. Gbogbo àwọn ọlọ́jà yẹn, wọ́n máa ta ló fẹ́ kú ìgbà ń fẹ́ wí, wọn ò ní gbé gbá, wọn ò ní gbà ó.